Ìṣẹ̀lẹ̀ ńlá alágbára tó ṣẹlẹ̀ ní gbàgede Eagle Square ní àkókò tí wọ́n ń ṣe àjọyọ̀ àjọ̀dún ìjọba àwa-arawa ni ó ti di orin ṣáájẹ́ táwọn èèyàn ń mú kọ sẹ́nu, níbi tí ọ̀pọ̀ àwọn èèyàn ti ń fi sójú òpó ayélujára tí oríṣiríṣiì ọ̀rọ̀ sì ti lọ nípa rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ti gbé ìròyìn jáde lórí ìṣẹ̀lẹ̀ náà, bẹ́ẹ̀ làwọn kan ń sọ wípé ṣé ká ní ọjọ́ orí ni, àbí àárẹ̀ ara, àbí ti àgbà, àbí ká sọ wípé àpẹẹrẹ burúkú òun rèé o tí èyí ń tọ́ka sí. Àwọn kan sì ń sọ wípé àrírú èyí rí àfi ń dẹ́rù bọ ọlọ́rọ̀ ni, torí ibi gbogbo ni wọ́n ti ń kẹ́dìyẹ alẹ́. Lákòókò ayẹyẹ àjọ̀dún ìjọba àwa-arawa tó wáyé ní ọjọ́ 12 oṣù kẹfà nílùú Àbújá ní fọ́nrán kan ti jáde léyìí tó ṣe àfihàn bí Ààrẹ Bọ́lá Tinubu ṣe ṣi ẹsẹ̀ gbé lákòókò tí bàbá ń fẹ́ lọ́ọ́ ka ọ̀rọ̀ àpilẹ̀kọ níbi ayẹyẹ náà. Ààrẹ Tinubu ni wọ́n ṣi ẹsẹ̀ gbé látàrí bó ṣe ṣi àkàsọ̀ tí wọ́n fẹ́ gùn kà tí ẹsẹ̀ sì tàsé tó sì kù díẹ̀ rébété kí bàbá mórí lélẹ̀ nínú gbọ̀ngàn Eagle Square. Díẹ̀ rébété ló kù kí ìlú Orò padà di tegúngún níbi ayẹyẹ náà, kí ayẹyẹ àyájọ́ ìjọba àwa-arawa náà dẹnu kọlẹ̀ nítorí ìṣẹ̀lẹ̀ yìí. Kété tí ààrẹ ṣubú ní àwọn ẹ̀ṣọ́ aláàbò tó wà ní àyíká ààrẹ sáré gbárùkù tì í láti fa ààrẹ dìde. Ṣùgbọ́n pẹ̀lú bí Ààrẹ Tinubu ṣe ṣubú yìí, èyí kò dá àwọn ètò tó ń wáyé dúró tí gbogbo ẹ̀ sì ń tẹ̀síwájú bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Bó tilẹ̀ jẹ́ wípé ọ̀rọ̀ yìí ní púpọ̀ nínú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà dì mẹ́nu tí wọ́n sì ń sọ oríṣiríṣi, ṣùgbọ́n ìsọ̀rọ̀ ní gbèsì ìsúnmúsókè ní ìgbétẹ̀gà o. Àdífá fún bí ẹni tó jẹ́ olùdámọ̀ràn sí Ààrẹ Bọ́lá Tinubu lórí ọ̀rọ̀ ayélujára ṣe sọ wípé kí àwọn èèyàn kan jáwọ́ nínú àpọ̀n tí ò yọ̀ kí wọ́n dami ilá kaná. Dàdá Olúwaṣẹ́gun sọ wípé káwọn èèyàn jáwọ́ nínú gbígbé ìròyìn ipò yẹnu nípa nǹkan tó ṣẹlẹ̀ yìí, kí wọ́n má sọ ọ̀rọ̀ náà di bàbàrà nítorí kò sí ibi tírú ẹ̀ ò ti ń ṣẹlẹ̀. Bákan náà ló mẹ́nuba àwọn àpẹẹrẹ níbi tí ó jẹ́ pé láwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan, àwọn tí wọ́n jẹ́ adarí ìlú ibẹ̀ náà wọ́n ṣe àṣìṣe tí wọ́n sì ṣubú. Ó ní èèyàn ní wá, kò sẹ́ni tí àṣìṣe tí kò lè dé bá, bẹ́ẹ̀ kò sẹ́ni tí ò lè yọ̀ ṣubú. Ó ní nítorí ìdí èyí, Ààrẹ Bọ́lá Tinubu kì í ṣe ẹni àkọ́kọ́ tírú ìṣẹ̀lẹ̀ báyìí yóò ṣẹlẹ̀ sí. Ó ṣàlàyé pé mélòó mélòó ni àwọn tírú ẹ̀ ṣẹlẹ̀ sí láwọn kọ̀rọ̀ yàrá tí kò sì hànde. Ó wá kìlọ̀ fáwọn èèyàn láti jáwọ́ nínú gbígbé ìròyìn náà ju bí ó ṣe yẹ lọ, kí wọ́n sì má mikàn lórí ìṣẹ̀lẹ̀ náà torí kòkòkò lára bàbá le. Ó ní níṣe ni ààrẹ ṣi àkàsọ̀ náà kà nígbà tí wọ́n fẹ́ gùn ún, tí ààrẹ sì ti dìde lẹ́sẹ̀kẹsẹ̀ tí kò sì sí láburú. Ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀, àwọn kọ̀ọ̀kan tí wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kò yéé fi ọ̀rọ̀ náà ṣorin kíkọ o, wọn ò dákẹ́ ọ̀rọ̀ náà ní sísọ, tó fi mọ́ wípé àwọn èèyàn ti ń fi ọ̀rọ̀ náà wé ara wọn nítorí wọ́n ní ohun tó jọhun la fi ń wéhun, èpo ẹ̀pà ó jọ pósí ẹ̀lírí, ọwọ́ alábàhùn jàrán ọ̀pẹ ló fà á tí àwọn èèyàn fi ń sọ pé àpẹẹrẹ burúkú ni ọ̀rọ̀ náà ń tọ́ka sí o, àti wípé lákòókò tí bàbá ń polongo fún ètò ìdìbò, lákòókò ètò ìdìbò, wọ́n mú àwọn orin kan dání léyìí tó jẹ́ orin ìdánimọ̀ wọn tí wọ́n ń kọ wípé ó ṣe ìkíní lulẹ̀, ó ṣe ìkejì lulẹ̀, ẹ má jẹ́ kó ṣe ìkẹta o. Wọ́n ní eléyìí ló ṣeé ṣe kó jẹ́ pé ọ̀rọ̀ tó ṣẹ mọ́ Ààrẹ Bọ́lá Tinubu lára, wípé ó jẹ́ ohun tó ń pè wọ́n sí àkíyèsí wípé ó yẹ kí wọ́n jí gìrì sí gbogbo igbe táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń pa lórí ipò tí orílẹ̀-èdè Nàìjíríà wà, yàtọ̀ sí àwọn ètò àti ayẹyẹ lóníranran tí wọ́n ń kówó lé lórí ṣe. Ṣùgbọ́n olùdámọ̀ràn náà ti wá sọ bákan náà ló fi àtẹ̀jáde léde wípé kókókó lára bàbá wà.
NDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n.
Ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics, aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480
àti 09129074004.
Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.